Mo kí gbogbo ọmọ Nàìjíríà, mo kí pé a kú ojúmọ́, mo kí pé a kú òye tó mọ́ lónìí, a kú àárọ̀ nílẹ̀ Yorùbá, pé ọjọ́ òní ọjọ́ àánú, àánú la máa rí gbà o. Èmi náà ni o, Bàbá Adékúnlé Fáṣẹ̀hùn, lórí ètò ìlera lọ́rọ̀, lórí ètò ìgbáradì, lórí ètò ìjàǹgbara, lórí pé kí ogun má fi kóni mẹ́rú, kí ogun ajínigbé kó kò nu orílẹ̀-èdè àgbáyé yìí. Ètò mi lónìí ó dá lórí pé ìrìn àjò tá a rìn ní àná, torí pé ní gbogbo Mọdákẹ́kẹ́ ìṣètò wọ́n wò mí ọmọ kékeré yìí, wọ́n fi mí ṣe olórí coordinator gbogbo ìlú ẹkùn ní Mọdákẹ́kẹ́ lánàá ní Òṣogbo tá a lọ lábẹ́ olóyè wa Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ CSI. Wọ́n fi mí ṣe coordinator gbogbo Mọdákẹ́kẹ́ nílé lóko lódò lábẹ́ kábíyèsí mi Toríọlá tó jẹ́ bàbá mi, Olúgòsúà fọ̀gúsùà. Kábíyèsí, mo sí fìlà forí adé o. Kábíyèsí, mo sí fìlà forí adé o. Kábíyèsí, mo sí fìlà forí adé o. Kọba pẹ́ o, káṣẹ pẹ́ lẹ́nu fọ́ba o, kílẹ̀kẹ̀ pẹ́ lọ́rùn o, kẹ́mi ọba ó gùn o, kírùkẹ̀rẹ̀ gbogbogbogbogbò kó dọ́mú kó dọ́kíní mọ́ba lọ́wọ́ o. Lórí ìrìn àjò tá a rìn lánàá, ó yẹ kéèyàn máa ní nǹkan ṣọ́ra, ó yẹ kéèyàn máa ní nǹkan ìgbáradì. A rí àwọn ìrìn àjò kan lánàá nínú àwọn ìrìn àjò tá a rìn nígbà tá à ń lọ sí Òṣogbo. Àmọ́ bí ọ̀wọ̀ bá tú ọ̀wọ̀, ajínigbé ò ní jíyàn gbé. Ṣé ẹ mọ̀ pé tọ́lọ́run bá ti wà lẹ́yìn èèyàn, tí ọ̀wọ̀ tú ọ̀wọ̀, tí ọ̀wọ̀ jẹ́, ajínigbé ò ní jí a gbé. Fúndìí èyí, ẹ jẹ́ káwọn ọmọ àgbáyé, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jára wa gbà lọ́wọ́ ajínigbé. Améwé àtegbò, irú ewé apàṣà tí mo mú lọ́wọ́ yìí tá a ti fi ṣe nǹkan tá à ń pè léwé mí esú, ewé rẹ́rìn kò mí tó kọ rẹ̀ ń jẹ́ ẹ̀rín náà rí pàdé wa lánàá. Ń ló jẹ́ ṣe prógráàmù yìí o, torí kìí ṣe tó ṣe é bò mọ́ra. Ẹ̀rín náà rí pàdé wa lánàá. Àmọ́ tó ń kálukú ti bù tá a ti tí mo ti jó oògùn yìí, tí mo ti fi jó ifá, tó ń kálukú wa ti bù tá a ti tọ́lá lánàá pẹ̀lú omi tútù, kò jẹ́ kán lè fi nǹkan kan ṣe gbogbo àwa tá a lọ, àwa tá a ti wà ń ta lọ nínú mọ́tò bíi mẹ́rin sí márùn-ún, kò jẹ́ lè fi nǹkan kan sí wa. Àmọ́ ẹ jẹ́ á tọ́jú ara wa. Ewé apàṣà yìí ó níṣẹ́ tó ṣe, ọ̀wọ̀ tó dájú ni. Tí n bá jó tán, tí mo fa àwọn nǹkan rẹ̀ kún nínú agbada, tá a bá bù ọ̀wọ́, tí aláṣìta àbá bá wà nínú igbó tó bá lòun ó yìí lù yàn, Ọlọ́run mọ̀ níjọba yẹn. Bíṣẹ́ ìsìnwá yóò dá ní lójú. Bí mo ṣe tú tìdítìdí tá a bá fi inú agbada tí mo fa taare sí, tí mo dá àwọn nǹkan rẹ̀ yòókù sí, tí mo jó tán, tá a bá bù ọ̀wọ́ kó sí ọmọ òòjọ́ lẹ bá lo fáì fún, tẹ́ ẹ fún mi lò fún tó ti lè dènú ẹ̀, ìbọn tó pa á mọ́ o. Ìbọn rèé o, takabula tí mo fi dẹgbó rè, ọdẹ ni mí. Ìbọn ò tó pa á mọ́. Gbogbo tí ń jẹ́ tọlọ́run.
Ìbọn kò tó kúkú ìbọn mọ́. Ọmọ tí èè jáde láyé kò ní kúkú ìbọn mọ́. Bágbàlagbà lò, tọkùnrin lò, tóbìnrin lò, kò ní kúkú ìbọn mọ́. Pélé ìléwé rinrin tí ó bá ń bẹ, tá a bá parí iṣẹ́ ẹ̀ tán, tí bá ń bẹ lára ẹ̀, àwa yìn, ó ń luni láṣọ, a yìn, ó ń bani láwọ̀ ara jẹ́. Eléyìí o kò ní dún. Aṣáàkì ìbọn tó dájú ni eléwé rinrin. Tútù là bá lé rinrin, ìbọn wọn ó tutù ni o. Bó sì bẹ èbó, ó ṣe ti Yorùbá, yóò tutù ni. Fúndìí èyí, ìbọn ògùn yìí dájú, ó dáa ká ṣe fọmọ wa. Tá a bá jó tán, tẹ́ ẹ bá bù sọ́wọ́, tẹ́ ẹ fomi lò ó, tẹ́ ẹ lò ó bó ṣe yẹ kẹ́ ẹ lò ó, tẹ́ ẹ lò fọ́mọ, tẹ́ ẹ lò fún ìyàwó, tẹ́ ẹ lò fára yín, tẹ́ bá dojú ìbọn kọ́, kò ní yìn. Gbogbo ti jẹ tọlọ́run. Tó bá wá jẹ́ pé tó ń sínwọ́, ó rẹ̀ bọn, ó ṣe gbogbo ẹ̀, ìbọn wọn pọ̀ ń tọ̀ ni o. Yóò yà tìdí fàyà ni, yóò fìdí jò ni, yóò jó ń dì ló ń tọ̀ ni, yóò pàdánù. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ẹ bá gbọ́n nú, tẹ́ ẹ gbọ́n lẹ́yìn, ẹ̀mí yóò gòlé ayé o. Ẹ ká di ògùn yìí, ó dáa pọ̀. Aṣáàkì ìbọn ni, tá a fatare kún, tá a fọta nóòrò kún, tá a fa àwọn nǹkan tó kù sí i. Ògùn ni o, ó dájú pọ̀, Ọlọ́run dájú jùlọ. Fúndìí èyí, ẹ má jẹ́ ká fi ìbí tí mo fún yín jalè. Bí ẹ bá lóun fẹ́ fi jalè, tó bá dọ̀dọ̀ tèmi o, ìbá ṣe ọlọ́pàá o, ìbá ṣe sójà o, ìbá ṣe DSS o, ń kọ́kọ́ gbé sakabula ilé lọ, ń wà mú lọ dí ògùn, ń rọ mi sínú ẹ̀, ń gbé omi yẹn sídìí ògùn, ń pa obì ń díẹ̀, ń pa àkùkọ adìẹ kan lé lórí bọ ògùn òdì fòǹtọ̀hún láti pé kó gba ọ̀pá ìlọ́wọ́, kó sì mú mi ẹ̀. Tó yín pé mo fẹ́ fún ọ yìí, ń mú ògùn náà dédìí ògùn, ń wàá sọ pé tó o bá fi jalè, kógun yìí ó dojú ìjà kọ́. Tó o bá fi jíyàn gbé, kógun yìí dojú ìjà kọ́. Tó o bá fi lọ ṣe jàǹbá fún yàn, tó fi lọ pààyàn, kógun lọ. Àmọ́ tó o bá lò sí ààbò ara rẹ, kógun yìí ó máa dọ́wọ́ fún ọ. Àmọ́ pélé ní ewé ẹ̀yìn olóbe, tá a bá fẹ́ lò ó fún ọ̀wọ̀ ọ̀bọ̀n, ẹ̀yìn olóbe ni. Ẹ̀yìn lolóbe pa títí ẹ̀ mọ́ sí. Gbogbo tán bá yìn, etí lẹ́ẹ̀ fi máa gbé, tí lóbìnrin fi gbóhùn orò. Tá a bá já ewé tá a tún tìdí, tá a kónú agbára, tá a fa àwọn nǹkan yìí tó kù sí, ìwéré jẹjẹ ni, èso orúlá ni, tá a kó àwọn nǹkan tó kù mọ́. Tán bá yin gba àbọ̀ ẹ̀yìn létí lolóbe pa títí ẹ̀ mọ́ sí. Èyí wù mí, èyí ò wù mí ní ti wéré jẹjẹ. Ọ̀rọ̀ yìí yọ̀ kì í tán lára ilá. Òbọ̀ wọn mọ rẹ̀ dálẹ̀ ni, kò ní bá yàn, kò ní kàyàn la. Yóò mọ fẹ́ dànù, etí lẹ́ẹ̀ fi máa gbọ́ pé aláàrùn ọmọ ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀ ń kọjá lójú èèyàn. Bẹ́ẹ̀ tó mẹ́wàá tẹ́jọ lo iṣẹ́ ìkùsẹ́ntì kankan bà. Àmọ́ ẹ bá fi jalè, ògùn ọ̀pá o, ń rèé o. Kí n bá ṣe fún ọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yàmẹ̀yà ló wà lórí ètò máwòmáwòrán yìí ní òjé lè fi ilẹ̀ fún èèyàn. Mo sọ pé mo sì àbúrò fílẹ̀ ní pé àbúrò yìí ṣe fẹ́ tí ó ṣe fún kidnapper, torí àmọ́ ẹni tó ń lọ ṣe fún kidnapper gan lè ṣe fún rẹ̀, olè gan lè ṣe fún rẹ̀, ayákìlá lè ṣe fún rẹ̀, ajínigbé lè ṣe fún rẹ̀. Kí làbúrò fílẹ̀ lórí kìnìún ṣe ń bá fẹ́ ṣe wá ká sì ṣèwádìí tó yẹ ká ṣe lọ́nà òótọ́, lọ́nà ẹ̀tọ́. Ọlọ́run níjà ṣiṣẹ́ gbà, Ọlọ́run níjà gbaṣẹ́ ẹjọ́ o, àní gbaṣẹ́ wàhálà o. Ààbò lèmi filẹ̀ fún o. Dáa fún ọ̀wọ̀ ọ̀bọ̀n, ó dáa fún ọ̀wọ̀ ara, ó dáa fún ìjàmbá ọkọ̀, ó dáa fún ohunkóhun ewu ajínigbé. Ajínigbé tó o bá ṣe fọ́mọ rẹ, ajínigbé ò lè jí gbé o. Yóò ti lọ tán kán tó bá pèsè bí ọmọ tá a fẹ́ jí gbére. Wọ́n ti lọ tán kán tó pèsè bí ọba tá a fẹ́ jí gbére. Wọ́n ti lọ tán kán tó pèsè bí jòyè tá a fẹ́ jí gbére. Wọ́n ti lọ tán kán tó pèsè bí ìyàwó tá a fẹ́ jí gbére. Wọ́n ti lọ tán kán tó pé ọkọ tá a fẹ́ jí gbére. Ẹ̀yìn ẹ̀yìn ló bẹ́ẹ̀ pa títí ẹ̀ mọ́ sí. Èèyàn ó ti lọ tán kí ogun èrò tó jà ìṣojú èèyàn mọ́. Tá a bá kó gbogbo èròjà rẹ̀ sí. Èyí kọ́ ni, èyí kọ́ ni ní ti wèrè jẹ́jẹ́ o. Ó kọ́ ni àbí ìṣòwò ọ̀nà ìríyàn mọ́. Tó bó ti jẹ́ nu. So ewé ẹ̀yìn olóbe là á pè o. Ewé ẹ̀yìn òbí tá a bá fẹ́ pè ní ewé pé a fẹ́ fi ṣe nǹkan àwúre ọjà, torí ọdẹ ló lóògùn, Kò sí tọ́dẹ ò mọ̀. Tá bá fẹ́ ṣàwúrí ọjà là máa ń pè ní ewé fẹ̀yìnsowó, ewé farasowó, ewé fẹ̀yìnsowó. Láwàá jó mọ́ àwọn nǹkan tá a jó mọ́, lápò mọ́ ṣúgà, lápò mọ́ ṣẹ pẹ̀lú nǹkan kankan, lágbè fún tọ̀ tó ń tọ̀ ọmọ ta. Torí orígun mẹ́rẹ̀ẹ̀rin tí ṣúgà ní lè ra tí wá kiri. Wọ́n máa fowó wáyàn kiri ni, wọ́n máa fi ṣe èèyàn kọ́ńtrátì èèyàn wáyàn kiri ni. Ẹ tí bá ń wáwé ìgbélù tó bá lò wọ́n forí ẹ̀ wá kan. Ẹ ń bá fẹ́ wá stay nílùú òyìnbó, wọ́n forí ẹ̀ wá kan. Ẹ ń bá ń wá títà níbi iṣẹ́ rẹ̀, wọ́n forí ẹ̀ wá kan. Ẹ ń bá jọ sí ọwọ́ wọn yóò máa ríṣẹ́ gbà. Ẹ bá jọ sí oṣù wọn ní jẹ́ lówó tó gbogbo ara ni ó máa fi lówó gbogbo gbà. Tó fún díẹ̀ yìí, ewé ìdá iṣẹ́ ẹ̀ pọ̀. 201 ní iṣẹ́ rẹ̀ tí ń bá ń lè sọ́tán lónìí ni wọ́n tó mú sọ́njọ́ mi nítòmí. Ilé ìlà máa ń pè ní ewé ògbórí àkùkọ. Ògbórí àkùkọ àgbo ni. Tá a bá gbó tán, tá a dẹ̀ tún bójúlówó mọ́, tá a dèròjà rẹ̀ tó kù mọ́, bá ń bá ṣe fọ́ tó bá fẹ́ jáde nílé, ọ̀bùn tọ́ḿbìlà kan. Tí ogun bá ń jà wájú, tí ogun ń jà lẹ́yìn, ẹ lọ o. Kì í ṣe pé pòórá o, ǹpẹ́ pòórá o, àmọ́ ogun ò ní pa yín lára. Ọfà ọ̀tá, tó ọ̀tá bá ń ta ọfà, ọfà Fúlàní, ọ̀bẹ Fúlàní, idà Fúlàní, èèyàn lọ tán tí nǹkan kan ò ní ṣèèyàn. Gbogbo ewu tí bá ń bẹ lọ́nà ní máa ká kó ní tiẹ̀. Bí wọ́n bá sì yìnbọn òdì lu yàn, kò ní bá yàn. Bí wọ́n bá sáyàn ládàá, kò ní rán yàn. Ó tún ṣẹ́ fòkìgbẹ́. Ibi tí ẹ̀ bá mọ nǹkan dé ní ọ̀sán fún mọ̀dé. Mo mọ̀ sókìgbẹ́, mo mọ̀ sáyẹta, mo mọ̀ sí ọ̀wọ̀, mo mọ̀ sí ewu jàǹbá ọkọ̀. Tí mọ́tò bá ṣe wò ó, tí mọ́tò ń jóná, èèyàn ò ní jóná o. Àgbo sì ni. Bàbá sì fẹ́ jó lóògùn tá a máa fi bíléèdì jẹ́, mo mọ̀ sí ọ̀wọ̀ ọ̀bọ̀n, mo mọ̀ sí ọ̀wọ̀ àdá tá a fi bíléèdì jẹ́. Bàbá sì fẹ́ jó lóògùn tá a máa fomi lò ó jáde láàárọ̀ ká tó jáde ńlé, mo mọ̀ sí ọ̀wọ̀ oríṣiríṣi ìjàmbá tó lè ṣẹlẹ̀ síyàn. So fúdé yìí, Ọlọ́run níjọ́ bàjẹ́, ẹ̀já tọ́jú ara o, ká dira. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Dr. Ifáṣeun Adékúnlé, ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Ọdẹ ni mí, ọdẹ ń bàbá mi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Nọ́mbà mi rè wọ́ tó bá wá fẹ́ mọ̀ mí délé. Nọ́mbà mi náà ni 08134753490. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn mi o, ẹ̀yin followers mi, ẹ máa bá ń share rẹ̀, ẹ máa bá ń wò ó, ẹ máa bá ń program ẹ̀, ẹ máa bá ń fi hanra yín. Èmi ìṣe babaláwo 419 o, mi ìṣe oníṣègùn gbájú ẹ o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, tọ́jú ẹ̀mí ẹ, kẹ́mi ẹ ò lè gùn. Ẹ tó yẹ kó lo 100 ọdún láyé tí kidnapper gbé, kò lè lójú tó ti sọ́dà láàbọ̀ ara, kò lè lójú ọdún 10 sí lọ mọ́, tó kò lè jẹ́ èèyàn mọ́, torí ẹ̀ tó ti nà án ti sẹ́ ní gbogbo egun ara. Àbí ẹni tí ó yẹ kó lọ 80 ọdún láyé tó ti gbẹ́ orí ẹ̀ nítorí pé kò rí owó ransom san. Ẹ jẹ́ á tọ́jú ara wa o. Ẹ jẹ́ á ní ọ̀wọ̀ tí ń jẹ́, ẹ jẹ́ á ní àdàbò àjàbò tí ń jẹ́, ẹ jẹ́ á ní àjàbò tí ń jẹ́, ẹ jẹ́ á ní nǹkan ìgbáradì, ẹ jẹ́ á ní nǹkan ṣọ́ra tó dáa lára. Ẹ má jà fira wa ṣeré, ẹ má jà fẹ̀mí ara wa ta káàdì. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí ni 08134753490. Nọ́mbà mi kejì tẹ́ bá pè kan tí ò lọ, 08140035018. Ẹ̀ sọ gbogbo nọ́mbà mi ní WhatsApp, gbogbo nọ́mbà mi méjèèjì ní WhatsApp. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run mọ́jọ́ dá o. Mo